Ọ̀rọ̀ mi tọpẹ́, wá bá mi yọ̀, mo ti rọ́dún tuntun. Mo ti lé lọ́dún sí ògo ní fóníbù ọ̀rẹ́. Nítorí wípé ọ̀pọ̀ lájọ ṣọ́dún èṣì lọ́dún ìtọ́jẹ̀ sí mọ́ rárá. Kì í ṣe pé mo fi yọ wà ńlá mo rí gbà lọ́dọ̀ rẹ̀ wá tẹ́rọ bí agogo. Mo ti lé lọ́dún sí ògo ìfowópamọ́ ọ̀rẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Kò ṣe tó fi kún ọdún mi. Bàbá mi Olódùmarè. Kò ṣe tó fi kún ọdún ẹrù jẹ jẹlẹ sí òkú. Kò ṣe tó fi kún ọdún mi. Small yẹn today o. Kò ṣe tó fi kún ọdún mi.
Àmín, àmín, àmín. Happy birthday to you.
Níbo ẹ mọ̀ ti ta ètí ẹ bá ń wó mi? Níbo ẹ bá ń tó mi tí kò ṣe lọ́wọ́ mi fóònù?
Gbogbo ọpẹ́ ló tọ́ sólú ọ̀run. Akọ́dáyé bàbá, mo dúpẹ́ o. Jíọ́fà ó dẹ̀ tún wá fi kún ọdún mi lónìí. Kì í ṣe mímọ́ ṣe mi tàbí agbára. Torí ọ̀pọ̀ òjò lọ́rọ̀ tilẹ̀ tí fi mú. Ọ̀pọ̀ ìjì ló já tí ó dẹ̀ bú mi lọ. Ó dá mi sí òmù mi wà láyé. Ó tún wó mi ṣùṣù, ó tún fi kún ọdún mi. Bàbá mi wọ́n Olódùmarè tẹ́wọ́ gbọpẹ́. Ìwọ, ìwọ, ìwọ máa dẹ̀ ní ọpẹ́ yẹn. Ọlọ́pẹ́lọpẹ́ yẹn. Kò ṣe tó fi kún ọdún mi. Bàbá mi wọ́n gbọpẹ́ mi lò. Kò ṣe tó fi kún ọdún mi. To be all the glory yẹn. Kò ṣe tó fi kún ọdún mi. Happy birthday to you. Kò ṣe tó fi kún ọdún mi. Nítorí náà, bèbí balẹ̀ gbẹ̀rù ahọ́n. Ó ṣé Jésù, ó ṣé. Fún yìí Olùgbàlà. Ó ṣé Jésù, ó ṣé. Ògo Ọlọ́run ọba mi. Ó ṣé Jésù, ó ṣé. Ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun o. Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Àní Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Ó yá, ẹ bá mi porúkọ rẹ̀. Ẹ bá mi porúkọ rẹ̀. Ẹ bá mi porúkọ rẹ̀. Jésù nìkan ni mo ní ní bàbá. Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Ẹ pé ó yẹ, ẹ bá mi fún orúkọ rẹ̀. Ẹ bá mi fún orúkọ rẹ̀. Ẹ bá mi fún orúkọ rẹ̀. Jésù nìkan ni mo ní ní bàbá.
Ẹ jẹ́ kán lọ.
Kí ni?
Ẹ lọ wẹ̀.
Wàhálà ìmọ̀ kan pé kò dáa ni.
Láti ṣe ọba tó ń sọ́kọ̀.
Okay, what is it?